Nítorí Àtìkù, ẹgbẹ́ PDP pín sí méjì londo. Àsìkò yìí kì í ṣèyí tó rọgbọ rárá nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Ondo, pẹ̀lú báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe pín sí méjì tí wọ́n sì kọ̀ láti gbọ́ ara wọn yé látàrí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike àti olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà nínú ìdìbò ọdún tó ń bọ̀, Alhaji Atiku Abubakar. Ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ondo, Dókítà Olúṣẹ́gun Mímíkò, tóun náà jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn alátìlẹyìn Wike ni wọ́n ta kété tí wọ́n láwọn kò ní ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n ń ṣiṣẹ́ fún Àtíkù. Púpọ̀ nínú àwọn èèyàn yìí tí wọ́n jáde láti díje fúnpò kan tàbó míì lábẹ́ àsíá ẹgbẹ́ PDP ni wọ́n kọ̀ jálẹ̀, wọn kò jẹ́ kí àwòrán Àtíkù àti igbákejì rẹ̀ Ifeanyi Okowa jáde nínú ìwé àlẹ̀mógiri, ìyẹn pósítà ìpolongo wọn. Látìgbà tí Mímíkò ti padà sínú ẹgbẹ́ PDP lẹ́yìn àbẹ̀wò tí àwọn gómìnà mẹ́rin kan, Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto, Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, Ṣèyí Mákindé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Okezie Ikpeazu ti ìpínlẹ̀ Abia ṣe sí i nílùú Ondo lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún tó kọjá ní ẹgbẹ́ PDP ti fọ́ sí méjì nípínlẹ̀ ọ̀hún. Bí Mímíkò ṣe padà sínú ẹgbẹ́ PDP lọ́dún tó kọjá ló ti já ipò aṣáájú ẹgbẹ́ gbàmọ́ Jẹ́gẹ́dẹ́ tó ń dipò náà mú lọ́wọ́ láìsí ohunkóhun tí gbogbo àwọn tó ń bínú sí ìgbésẹ̀ náà lè ṣe sí i. Ẹgbẹ́ kan lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ ọmọlúàbí ti bẹnu àtẹ́lu bí Àtíkù fúnra rẹ̀ ṣe kùnà láti wá ọ̀nà àbáyọ sí èdè àìyedè tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ náà pẹ̀lú ipò àti ààyè rẹ̀. Aṣáájú ẹgbẹ́ ọ̀hún, Fọlá Awódọ́là, ń pàrọwà sí Àtíkù àtàwọn àgbààgbà ẹgbẹ́ láti tètè fún àwọn gómìnà márùn-ún tí wọ́n pera wọn ní G5 Tinubu lóhunkóhun tí wọ́n bá ń béèrè fún, nítorí pé píparí ìjà abẹ́nú tó wà nínú ẹgbẹ́ àwọn nítùbí ìnùbí nìkan làwọn fi lè borí ẹgbẹ́ APC nínú ètò ìdìbò tó ń bọ̀. Awódọ́là ní ìṣẹ̀lẹ̀ tó wáyé lásìkò ìpolongo ẹgbẹ́ PDP nípínlẹ̀ Èkó ní bí ọ̀sẹ̀ méjì tún jẹ́ ara àmì ìdánilójú pé ewu ń bẹ lóko lóńgẹ́ tí ọ̀rọ̀ ìjà àjàdíjú náà kò bá tètè yanjú. Nígbà tó ń fún àwọn ẹgbẹ́ ọ̀hún lésì, alukoro ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ondo, Kennedy Peretei, ní kò sí nínú àkọsílẹ̀ ẹgbẹ́ àwọn pé àwọn kan wà tó ń jẹ́ ẹgbẹ́ ọmọlúàbí. Ọkùnrin yìí ní kò sí wàhálà rárá nínú ẹgbẹ́ àwọn tó lè mú ìjákulẹ̀ wá lásìkò ètò ìdìbò tó ń bọ̀. Ó ní gbogbo àwọn olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ PDP ní ìmọ̀ àwọn ṣọ̀kan pẹ̀lú àfojúsùn kan ṣoṣo. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọpọ̀ ròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.